Ló tó ń ṣẹlẹ̀ ní Ìrẹsà-Adú o, ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní Ìrẹsà-Adú lágbègbè Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun, kí ló tó ń ṣẹlẹ̀ ńbẹ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ọmọ tó súnmọ́ 40 pẹ̀lú àwọn olùkọ́ tó fi lé ní 40, wọ́n ń bẹ ní àkàtà àwọn ajínigbé láti bíi ọgbọ̀njọ́ ó lé bí ọjọ́ 4 àbí 5 di àsìkò tá a wà yìí nísìn, tíjọba sì ń sáré lọ́tùn sáré sósì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa láti gba àwọn ọmọ ilẹ̀ àti ìbọn bẹ́ẹ̀. Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní Ìrẹsà-Adú ní ẹ̀gbẹ́ lágbègbè Ògbómọ̀ṣọ́? Tá a bá wò Ìrẹsà-Adú, Ìrẹsà tẹ́ ń wò gẹ́gẹ́ bí ìtàn Yorùbá ṣe sọ, kì í sí ìlú kékeré. Kò sí bóyá sọ àwọn ọ̀rọ̀ Yorùbá kan tí wọn ò ní sọ̀rọ̀ Ìrẹsà. Wọ́n sọ pé dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Wọ́n ń kí Àrẹ̀sà nu o, Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Wọ́n ní ó dé bólúgbọ́n, Olúgbọ́n mọ́ra, ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà mọ́ra. Tó ń túmọ̀ sí pé Ìrẹsà kì í ṣe ìlú kékeré nílẹ̀ Yorùbá, ìlú tó nítàn nínú ìtàn Yorùbá ni. Kí la fẹ́ lò ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá wò, tá a bá kà á lé ní èjì ẹ̀ta ẹ̀rin, ó ti ń lọ bí oko ọdún 10 báyìí tí ó ti sọba ní ìlú Ìrẹsà, Ìrẹsà Adú tó wà lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ńbẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Tá a bá sì wo ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọdún tá à ń sọ sẹ́yìn, àwọn ọba kan ti jẹ. Kódà àwọn tí ọba ìlú wọn tó pé bóyá lẹ́yìn Ìrẹsà Adú yìí ni wọ́n ọba ìlú wọn wàjà, wọ́n tún ti jẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Kódà àwọn tí wọn ò fẹ́, àwọn tí wọn ò lérò pé àwọn ìjọba gan ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi hàn jọba, tí wọ́n ti fún wọn ládé. Kódà àwọn míì tí wọ́n láwọn ò fẹ́ ọba gan, tí wọ́n láwọn ò fàdé ọba, tí wọ́n ní ọba òwu àwọn ò fẹ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti fún wọn ládé ní tìpátìkúùkù. Kí la fẹ́ lò ń bẹ̀ ni pé kí ni ń ṣẹlẹ̀ gan, gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni àwọn Ìrẹsà Adú níjọba ìbílẹ̀ Sùúrùlérè lágbègbè Ògbómọ̀ṣọ́, kí ni wọ́n ṣe, kí lẹ̀ṣẹ̀ wọn? Ẹ dákun, tó bá yẹ pé nǹkan kan wà tó pamọ́ tí wọ́n ṣe, ẹ jẹ́ wọ́n mọ̀. Ẹ jẹ́ wọ́n ṣe kí ni? Ẹ jẹ́ wọ́n mọ̀. Ìròyìn kan tó wá tẹ̀ á lọ pé wọ́n lọ́mọ ìlú wọn kan, wọ́n lọ jẹ kọmíṣánná fún nǹkan kan bí ọdún mélòó kan àbí ọdún 7 àbí nǹkan kan sá. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà? Kí ló ṣẹlẹ̀ tí wọn ò tí ì lọ́ba di àsìkò tá a wà ń bẹ̀ yìí láti bí ọdún 10 sísìn? Gẹ́gẹ́ báyìí sí mọ̀, ìlú tó bá ti wà tí ọba ti lọ́ba, òun kálukú ọmọ ṣe bó ṣe wù. Kódà ẹlòmíì lè talé ńlẹ̀, ẹlòmíì lè gbẹ̀sẹ̀ lé ńlẹ̀, ẹlòmíì lè gbàyàwó ńyàwó nígbà tí ọ̀sọ̀ bá tí ó pàṣẹ pé dún bẹ̀rùn, kó ń bẹ̀rùn, mọ́kànjá ń bẹ̀rùn, ibi ìlà yẹ. Kódà ẹni tí ọ̀tá ṣe pọ̀ mọ́ pàṣẹ. Ó ti ṣẹlẹ̀ láwọn ìlú kan tẹ́ pàgbọ́n ọmọdé akọ bẹ̀ tẹ́ kí ńgbà tó bá bẹ̀ dé, ó ní gbọ̀ngbọ̀n kan mọ́ ẹnìkan mọ́ ẹnì. Kódà láwọn ìlú kan àtẹ́ pé ẹnìkan pè é lọ́kọ̀ ìlú, nígbà tó bá dé, ọba ní ń gbọ́dọ̀ gbọ́ ọkọ̀ ìlú kankan mọ́, èmi tí mo jọ ọkọ̀ ìlú mo dé láti gbà náà sì ni sì ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Gómìnà wa, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín, kí ni Ìrẹsà Adú ṣe o? Àmọ́ pé ìṣe yẹn bẹ́ẹ̀ yóò nídìí tó tí ò bá nídìí obìnrin jẹ́ kúmólú. Wọ́n sì ní inú tá a gbọ́ ni pé wọ́n lẹ ṣàdéhùn fún wọn nígbà tẹ́ ń ṣèpolongo ìdìbò sáà ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n nígbà tẹ́ ń wọ́n ní ṣàdéhùn pé tẹ́ ẹ bá ti wọlé, ọ̀rọ̀ ọba ńlẹ́kọ̀ọ́ bá wọn yanjú gẹ́gẹ́ bí ìròyìn tó tí a lọ́wọ́. Àmọ́ tó wà ń bẹ̀ o. Ẹ dákun gómìnà wa, kí ló wà ń bẹ̀? Kí ni àwọn ará Ìrẹsà, Ìrẹsà Adú, kí ni wọ́n ṣe? Kí lẹ̀ṣẹ̀ wọn? Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́. Bí wọn bá wá lẹ́sẹ̀, gómìnà, òun tó kú ló ó tá sọgbẹ pápá lọ lásìkò tá a wà yìí, gbogbo àwọn tó bá bùkátà sí nǹkan àbí kejì, ń béèrè nǹkan àbí kejì lọ́wọ́ yín, àsìkò tẹ́ mọ́ dáhùn lónìí, ẹ bá ní rí ti Ìrẹsà Adú náà, ẹ bá rí tiwọn náà rò, ẹ bá ní yan ọba fún kan náà ó kan ló lórí. Kí pé wọn ò ní àwọn tí wọ́n dàgbà, ṣùgbọ́n tí ọ̀dọ́ lórí gangan, gbogbo olù tí ọba ti ní lórí kan báyìí, wọ́n mọ̀ sí ọba, àwọn kọ́ mọ̀ sí ọba sí wọn, wọ́n mọ̀ já fàmílẹ́tì tuntun bẹ́ẹ̀ nígbà tí ọ̀sọ̀ ọba tí ó dá wọn lẹ́kun. Ẹni Ṣèyí Mákindé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, bó ṣe jẹ́rìí o, mo wíire àbí òun wíire, ó dàbọ̀ náà, á sì máa pàdé.